Kéèyàn ní iṣẹ́ tó fẹ́ ṣe, kó ní ẹni customer tó fẹ́ dá lóhùn, kó wá kọ́kọ́ lọ gbé wig sórí tàbí kó kọ́kọ́ ṣe irun, ó fẹ́ sọra ìdí ẹ̀rù jẹ̀jẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé ìyá ni ẹ̀rù jẹ̀jẹ̀ ni àbí òrìṣà tó fẹ́?
Iyemọja yé ẹbọra omi, Iyemọja jọ̀wọ́ o, àrọ̀ gidigba o, alálẹ̀ odò abara mi ní jọjọ. Iyemọja jẹ̀bùrẹ́ olúodò, ẹbọra omi, má ṣe bá wa jà o. Tani bomi ṣọ̀tá tó.
Ẹ̀yin náà ẹ rí fídíò yìí, àní ẹ̀yin olórìṣà yìí, Olódùmarè máa tú àṣírí yín, Olódùmarè máa fi yín ṣẹ̀sín. Àwọn tí wọ́n ba ìṣẹ̀ṣe jẹ́ rèé o. Lára wọn ni Afẹ́fúndára yìí tó lòun Ọ̀ṣunbùkọ́lá yìí o. Bí wig ló gbé sórí, ó wá ṣe irun, ẹ ti mọ̀ yìí pé ìranù ló ń bá ká. Ẹ kúkú lọ ságbo òṣèré kí Ọdúnládé Adékọ́lá kó máa feature yín, kẹ́ fi iṣẹ́ ìtúsílẹ̀ sílẹ̀, nítorí pé kí ni iṣẹ́ òrìṣà tí ṣíṣe àti fi tún ayé ṣe ni. Iṣẹ́ òrìṣà ní ṣíṣe àti fi tún ayé ṣe ni, kò ń ṣe láti máa fi dọ́gbọ́n máa ṣe tíátà, kẹ́ máa fi tíátà máa attract àwọn èèyàn, kán lè sọ yí pé ẹ ní iṣẹ́ tó dá lọ́wọ́, kán lè sọ yí pé ẹ ní àṣírí ọ̀là lọ́wọ́, kán lè sọ yí pé ẹ lè túni sílẹ̀. Ó wá mú irun ẹ̀, ó ṣe é, ó ṣe ìyẹn gùn kọjá ìdí ẹ̀. Ìyá olórìṣà nìyẹn o. Ó tó owó ẹyọ sí, ó tún wọ aṣọ tán, tún tó owó ẹyọ sí mórílẹ̀ òkun, ó wá gbé àgbò dání. Ẹ rí pé òṣì ló ń ṣe, ẹ rí pé òṣì ló ń ṣe. Ẹ̀yin náà, ẹ jẹ́ ká béèrè lọ́wọ́ yín, àgbò tí wọ́n gbé lọ sí òkun yẹn, ń bọ́ lọ́ máa pa ẹ̀jẹ̀ sí? Ṣé ìjókòó òrìṣà wà ń bẹ̀ àbí ojú òrìṣà wà níbi tó wà yẹn tó fẹ́ pa ẹ̀jẹ̀ sí? Wọ́n ń tàn yín ní, sàkámàǹjẹ ló ń ṣe fún yín, sàkámàǹjẹ. Ìdí tí mo fi ń sọ fún yín òun ni pé kí ẹ lè mọ ibi tẹ́ máa yà sí, kẹ́ má lọ lùbàdí ayé, kẹ́ má lọ bọ́ sọ́wọ́, nítorí ọ̀nà òrìṣà wọ́n ti pátì tipẹ́, àwọn ènìyàn ti pátì tipẹ́. Gbogbo yín ṣẹ̀ṣẹ̀ ń rush sínú ìṣẹ̀ṣe ni. Tí ẹ bá dẹ̀ fẹ́ wọ ní ìṣẹ̀ṣe, tí ẹ bá farabalẹ̀ kí ẹ wò dáadáa kí ẹ tó gbé ẹsẹ̀, ẹ máa tún padà máa sọ pé kò sọ́nà nínú ìṣẹ̀ṣe ni.